Detail. Nigerian musician David Adeleke, also known as Davido, has been awarded a silver certification in the United Kingdom for his album Timeless. Timeless broke multiple streaming records on Spotify, Nigeria, Boomplay, Audiomack, and YouTube. A leading platform for music analytics and certifications, Chart Data, explained that the album was acknowledged after selling over 100,000 units in the UK. Also, the song earned the singer a Headies nomination for Song of the Year and two Grammy nominations for Best Global Album and Best Global Song Performances. The federal government has announced the temporary suspension of the recruitment application portal for the Nigerian Immigration Service, NIS, the Nigerian Security and Civil Defense Corps, NSCDC, the Nigerian Correctional Center, NSOS, and the Federal Fire Service, FFS. The government said the portal will be accessible on Monday, July 21, 2025, though the government had earlier announced that the portal will open on Monday, July 14. The government assured applicants that the decision to suspend the exercise is aimed at guaranteeing a smooth, transparent, and fair recruitment process. And back here in Oyo State, the governor, Seyi Makinde, yesterday presented six newly upgraded armored personnel carriers, APCs, to the Nigerian Police Oyo State Command, stressing his administration's commitment to enhancing the security architecture in the state. He assured that his administration will continue to secure the lives and properties of Oyo State citizens, noting that the refurbishment of the armored personnel carrier demonstrated further commitment to securing the state. The governor, who was represented by the deputy governor, Barrister Abdurrahim Bayo Lawal, presented the APCs to the police at the governor's office car park, Secretariat, Agodi, Ibadan. He added that the state government will continue to structure its activities and security of the his activities around stability, peace, and security of the people of the state, stressing that the state government is complementing the efforts of the federal government in the area of security. The executive chairman of the Oyo State Universal Basic Education Board, SUBEB, Dr. Nureni Adeniran, says that the policies of the Governor Seyi Makinde-led administration in the basic education sector, covering primary and junior secondary schools, have helped to greatly reduce infrastructure deficit and improve the quality of education in the state. Dr. Adeniran maintained that the administration has been able to improve the quality of education through the massive training of teaching and non-teaching staff members, recruitment of thousands of teachers, construction and renovation of classrooms, and procurement of school furniture, amongst others. He maintained that improvement in quality resulted in increased school enrollment, with thousands of parents even withdrawing their wards from private schools to enroll them in public schools in the state. You're listening to Newsline on Melody 100.7 FM. The news returns shortly. Please stay with us.
Melody FM 100.7.
Doing business without advertising is like winking at a girl in the dark. Do not be like a potential bachelor who is busy cutting an eye for a beautiful lady in a very dark room. Give your business the much needed publicity it deserves. Come do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan, and let's use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 MB Mapaderun Street, Bodewasimi, Bashorun, Ibadan, Oyo State, Nigeria. Telephone 0915 500 107. That is 0915 500 1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM. At Melody FM Ibadan, we help make your business to blow yaga yaga. Melody FM, your real home of entertainment. Stay cool.
Stay cool with Melody. Melody FM 100.7.
Thank you for being with us still. Still the Newsline on Melody 100.7 FM. The news continues now with business news. The National Bureau of Statistics has reported that Nigeria's headline inflation has decreased to the third consecutive month for the third consecutive month to 22.22% in June 2025, down from 22.9% recorded in May. It was 23.71% in April 2025, down from 24.23% in the prior month. According to the latest Consumer Price Index CPI report released by the Bureau yesterday, the year-on-year figure reflects a 0.75% point decline from the previous month and a significant 1.97% point drop when compared to June 2024, which recorded an inflation rate of 34.19%. The decline in annual inflation is being recorded against the backdrop of a rebased index, with 2024 as the new base year. And now to the foreign scene, where Syria's interim president has said it is its priority to protect the country's Druze citizens after Israel vowed to destroy government forces it accused of attacking members of the religious minority in Suwaida province. In his first televised statement since Israeli airstrikes on Damascus yesterday, Ahmed al-Sharia has warned that Syrians were not afraid of war. Syrian state media reported that the military was withdrawing from Suwaida under a ceasefire agreement with Druze leaders, but it is not clear whether that will hold. And finally, on sport, Nigeria's quest for glory at the 2024 Confederation of African Athletics CAA African Under 18, Under 20 Athletics Championships got off the mark yesterday with Praise Ikweki winning the country's first medal of the competition, a bronze in the Under 18 boys high jump. Competing on home soil in Abeokuta, Ogun State, Ikweki showed composure under pressure, scaling 2.03 meter on his final attempt to secure third place. The teenager had looked set to miss out on a podium finish, but his clutch clearance ensured Nigeria's presence on the podium at the close of the day. From the sports story, we wrap up the bulletin of our newsline for today. But before we go, we take a look at the wrap again. The federal government has postponed the meeting opening of the recruitment portal for immigration service, defense, and others. We told you that the state government has constructed over 289 classrooms, 60 model schools, and procured 22,962 desks for government-owned schools. UK has awarded Davido's Timeless a silver certification. That's from entertainment. And from the business world, we told you that June inflation rate in Nigeria has dipped to 22.2%, the lowest this year. And from the foreign scene, you heard that Syrian
I love this station, Melody 100.7 FM. Melody FM Báṣọ̀run nìbàdàn, ó kọjá bẹ́ẹ̀.
Ní ìkànnì Melody. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etígbọ̀nyín láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adẹ́nìkẹ́ Adésòye lóníròyìn yìí.
Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ sún ṣíṣí ìtàkùn fún ìforúkọsílẹ̀ fún ìgbanisíṣẹ́ síléeṣẹ́ tó ń rí sí ìwọléwọ̀de nílẹ̀ yìí, iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbòlú àtàwọn míì síwájú. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́ àwọn yàrá ìkàwé 249, àwọn ilé ẹ̀kọ́ 60, tó sì tún ṣe àwọn tábìlì 23,000 ó dín díẹ̀ sáwọn ilé ẹ̀kọ́ ìjọba. Nínú ìròyìn àmúlùúdùn, ilẹ̀ Gẹ̀ẹ́sì fún orin Davido tó pe àkọlé rẹ̀ ní Timeless ní àmì ẹ̀yẹ. Lábala okòwò, bí àwọn nǹkan ṣe gbẹnu sókè já wálẹ̀ sí ìdá 22 ó lé díẹ̀ lóṣù kẹfà ọdún yìí, tí èyí sì jẹ́ ìdá tó kéré jùlọ lọ́dún yìí. Nílẹ̀ òkèèrè, adarí ilẹ̀ Syria jẹ́jẹ̀ẹ́ láti dáàbò bo Druze lẹ́yìn tí làásìgbò bẹ́lẹ̀ èyí tó ṣokùnfà ìkọlù ilẹ̀ Israeli. Lábala eré ìdárayá, Ikwueke ṣíṣọ lójú àmì ẹ̀yẹ ilẹ̀ Nàìjíríà níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Nínú ìròyìn amúlùúdùn, olórin tó jẹ́ ọmọ ilẹ̀ Nàìjíríà ní David Adeleke tọ́pọ̀ èèyàn mọ̀ sí Davido ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ti fún ní àmì ẹ̀yẹ fún àwo orin rẹ̀ tó pe àkọlé rẹ̀ ní Timeless. Timeless ni ó gbajúgbajà lórí àwọn ìtàkùn orin àti ìtàkùn ayélujára. Bákan náà ni orúkọ àwo orin ọ̀hún tún jẹyọ nínú àwọn àmì ẹ̀yẹ bíi àmì ẹ̀yẹ Headies àti Grammy. Wàyí o, ìjọba àpapọ̀ ti kéde ṣíṣẹ́wọlé ṣíṣí ìtàkùn ìforúkọsílẹ̀ fún ìgbanisíṣẹ́ sí iléeṣẹ́ tó ń rí sí ìwọléwọ̀de nílẹ̀ yìí NIS, àjọ ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbòlú NSCDC, iléeṣẹ́ tí ó ń rí sí ọgbà àtúnṣe àti iléeṣẹ́ panápaná nílẹ̀ yìí. Ìjọba sọ pé àwọn ìtàkùn fún ìforúkọsílẹ̀ ọ̀hún ni yóò di ṣíṣí padà ní ọjọ́ Ajé, ọjọ́ 21 oṣù keje ọdún 2025, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti kọ́kọ́ kéde ṣáájú pé yóò di ṣíṣí ní ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù keje. Ìjọba fi dá àwọn tó fẹ́ forúkọsílẹ̀ lójú pé ìpinnu ọ̀hún wà láti jẹ́ kí ìgbésẹ̀ náà kó lọ nírọ̀rùn kí àkóyawọ́ sì lè wà. Nínú ìròyìn míì, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ amójú-ẹ̀rọ Ṣèyí Mákindé lánàá gbé ọkọ̀ ìjagun tuntun mẹ́fà lé iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́, tí ó sì ní ìṣèjọba rẹ̀ farajìn fún ṣíṣe àtìlẹ́yìn fún ètò ààbò nípìnlẹ̀ yìí. Ó fi dánilójú pé ìṣèjọba rẹ̀ yóò tẹ̀síwájú láti máa dáàbò bo ẹ̀mí òun dúkìá àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ní ìjọba yóò máa ṣe gbogbo nǹkan tó bá wà ní ìkápá rẹ̀ láti jẹ́ kí àlàáfíà àti ààbò wà. Gómìnà ọ̀hún, ẹni tí igbákejì rẹ̀ Amòfin Abdulrahim Bayo Lawal ṣojú fún, gbé ọkọ̀ náà lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ ní iléeṣẹ́ ìjọba tó wà ní Agodi nílùú Ìbàdàn, tó sì ní ìjọba ń ṣe akitiyan láti máa kún ìgbìyànjú ìjọba àpapọ̀ lọ́wọ́ lágbọn ètò ààbò. Alága àjọ tí ó ń rí sí ètò ẹ̀kọ́ káríayé SUBEB ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀mọ̀wé Nureni Adéníran ti sọ pé àwọn ètò tí ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé ń gbé kalẹ̀ lórí ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ṣe ìrànwọ́ láti mú àgbélárugẹ bá ètò ẹ̀kọ́ nípìnlẹ̀ yìí. Ọ̀mọ̀wé Adéníran ṣàlàyé pé ìṣèjọba tó wà lóde ti mú ìtẹ̀síwájú bá ẹ̀ka ètò ẹ̀kọ́ nípasẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ fáwọn òṣìṣẹ́ tó jẹ́ olùkọ́ àtàwọn tí kìí ṣe olùkọ́, gbígba ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn olùkọ́ síṣẹ́, kíkọ́ àti àtúnṣe àwọn yàrá ìkàwé àti ṣíṣe àwọn àga òun tábìlì tó fi mọ́ àwọn nǹkan míì. Ó ní àyípadà yìí ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ó mú ọmọ wọn lọ sáwọn ilé ẹ̀kọ́ ìjọba dípò ti aládàáni. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ìròyìn tẹ̀síwájú láìpẹ́.
Melody FM Báṣọ̀run nìbàdàn, ó kọjá bẹ́ẹ̀.
Níbo lò ń lọ?
Mò ń lọ kéde ọjà mi ní rédíò kan bẹ́ẹ̀ ni.
Níbo?
Má wulẹ̀ dákọ̀, má sunwó náà. Ibi táyé kọjú sí ni ó kọjú sí. Polówó ọjà rẹ ní Melody 100.7 FM. Àtàjèrè ló sì máa tà. Polówó ọjà ní Melody, sanwó polówó ọjà sí Melody, jẹ́ kí wọ́n lò ní Melody, kọjá ló sì máa tà ní wàrà wàrà.
Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní Ojúlé 2, MB Mápàdérun, Bòde Wàásìnmí, Báṣọ̀run, Ìbàdàn. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915500107. Lẹ́ẹ̀kan sí, 0915500107. Bákan náà lẹ tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @Melody107FM.
Àtàjèrè fún gbogbo ẹni tó bá polówó ọjà ní Melody 100.7 FM.
Melody FM Báṣọ̀run nìbàdàn, ó kọjá bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ padà, ìròyìn náà ń tẹ̀ síwájú. Àjọ tó ń rí sí àkọsílẹ̀ òǹkà lórílẹ̀‐èdè yìí ti jábọ̀ pé bí àwọn nǹkan ṣe gbẹnu sókè já wálẹ̀ sí ìdá 22 ó lé díẹ̀ lóṣù kẹfà ọdún 2025 láti ìdá 23 ó dín díẹ̀ tí wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀ lóṣù karùn-ún ọdún yìí. Ó wà ní ìdá 24 ó dín díẹ̀ lóṣù kẹrin àti ìdá 24 ó lé díẹ̀ ní oṣù kẹta. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí àjọ náà fi léde lánàá ṣe sọ, àdínkù wáyé lóṣooṣù pẹ̀lú ìdá 1 ó dín díẹ̀. Nílẹ̀ òkèèrè, ààrẹ fìdíhẹ ní ilẹ̀ Syria ti sọ pé ohun tó jẹ́ lógún jù ní dídáàbòbò àwọn èèyàn orílẹ̀-èdè ọ̀hún lẹ́yìn tí ilẹ̀ Israeli jẹ́jẹ̀ẹ́ láti dojú ìjà kọ àwọn ọmọ ogun rẹ̀, èyí tí ó fẹ̀sùn kàn pé ó ṣe ìkọlù sáwọn èèyàn kan tó wà lẹ́kùn Suweida. Nínú ọ̀rọ̀ tó fi léde lórí ẹ̀rọ móhùnmáwòrán látìgbà tí ilẹ̀ Israeli ti ṣe ìkọlù látojú òfurufú ní Damascus lánàá, Ahmed al-Sharaa ti kìlọ̀ pé àwọn èèyàn ilẹ̀ Syria kò bẹ̀rù ogun. Iléeṣẹ́ ìròyìn nílẹ̀ ọ̀hún ti jábọ̀ pé àwọn ọmọ ológun ti ń kúrò ní Suweida lábẹ́ ìfẹnukò ṣíṣẹ́wọ́ ogun ró pẹ̀lú àwọn adarí Druze, àmọ́ tí kò dájú bóyá ìfẹnukò náà fẹsẹ̀ rinlẹ̀. Lábala eré ìdárayá, akitiyan àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà láti ṣàṣeyọrí níbi ìdíje àwọn eléré ìdárayá nílẹ̀ Adúláwọ̀ táwọn tọ́jọ́ orí wọn ò tíì pé ọdún 18 àti ti èyí tí ọjọ́ orí wọn ò tíì pé 20 ọdún ti ń so èso rere báyìí níbi Praise Kweki ṣe ṣíde pẹ̀lú àmì ẹ̀yẹ bàbà nínú ìdíje fífò. Níbi ó ṣe ń díje nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn, Ikweki farabalẹ̀ bó tilẹ̀ jẹ́ pé gbogbo ojú ló wà ní ara rẹ̀ tó sì fò níbi tí ó ti ṣe ipò kẹta nínú ìdíje náà. Ká tó mú ìròyìn wá sópin, ẹ gbọ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ sún ṣíṣí ìtàkùn fún ìforúkọsílẹ̀ fún ìgbanisíṣẹ́ sí iléeṣẹ́ tó ń rí sí ìwọléwọ̀de nílẹ̀ yìí NIS, sí iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbòlú NSCDC àtàwọn iléeṣẹ́ míì síwájú. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́ àwọn yàrá ìkàwé 249, àwọn ilé ẹ̀kọ́ 60 tí ó sì tún ṣe àwọn tábìlì 23,000 ó dín díẹ̀ sáwọn ilé ẹ̀kọ́ ìjọba. Nínú ìròyìn amúlùúdùn, a fi tó yín létí pé orin Davido tó pe àkọlé rẹ̀ ní Timeless ti ṣokùnfà àmì ẹ̀yẹ fún olórin tàkasúfèé ọ̀hún látọ̀dọ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì. Nínú ìròyìn okòwò, bí àwọn nǹkan ṣe gbẹnu sókè lórílẹ̀‐èdè yìí já wálẹ̀ sí ìdá 22 ó lé díẹ̀ lóṣù kẹfà, tí èyí sì jẹ́ ìdá tó kéré jùlọ lọ́dún 2025 yìí. Nílẹ̀ òkèèrè, adarí ilẹ̀ Syria jẹ́jẹ̀ẹ́ láti dáàbò bo Druze lẹ́yìn tí làásìgbò bẹ́lẹ̀ èyí tó ṣokùnfà ìkọlù ilẹ̀ Israeli. Lábala eré ìdárayá, Kweki ṣíṣọ lójú àmì ẹ̀yẹ ilẹ̀ Nàìjíríà níbi ìdíje ilẹ̀ Adúláwọ̀ èyí tó ń lọ lọ́wọ́ nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tó èyí lópin àkójọpọ̀ ìròyìn wa fún tòní láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa Lórí àwọn ìtàkùn ayélujára wa fún ọ̀kan-ò-jọ̀kan ètò àti ìròyìn síwájú sí i. Bọ́bọ́lá Eégúnfẹ́mi ló ṣe àkójọpọ̀ ìròyìn. Tèmítọ́pẹ́ Braimah lolóòtú ìròyìn. Adẹ́nìkẹ́ Adésóyè ló kà á sétígbọ̀ọ́ yín. Mo kí yín o, ẹ máa yáṣẹ́.